Kìí ṣe kẹwàá dẹ̀gbẹ̀ Kaaba, ẹ má bà wá lójú jẹ́. Ẹ̀ ń tẹ́ ń lọ hajj ní Nàìjíríà, gbogbo Nàìjíríà káàbàtà, ẹ má bà wá lójú jẹ́ lọ́hùn bẹ́ẹ̀ bá dọ̀hùn tẹ́yìn wèrè kọ́ wàá lọ́ọ́ dì mọ́ Kaaba. Bílíọ̀n Lamborghini, Rolls Royce, bàbá gbé wá, ọjẹ́ bàbá ìyá yín kó gbé Rolls Royce wá ní Kaaba, ọwọ́ dì mọ́ Kaaba báyìí.
Wọn lẹ́kọ̀ọ́ Islam.
Ẹ lẹ́kọ̀ọ́ Islam ni, ọ ṣàdúrà ni, kìí ṣe million pounds, $500 billion, 500.
Èyàn ẹgbẹ́ rẹ gan ò lè bá sọ̀rọ̀ báwo.
Ọ èèyàn gan tó sóore lọ́wájú Bukola Saraki, àbọ̀ lọ́wájú àwọn tí wọ́n ta kó sí ìtọ́lọ́hún kẹ́ wọn, àwọn Saliu Mustapha kẹ́ ẹ̀ wá pé mo dé Saliu Mustapha, mo ní di ₦500 million táwọn kìnìún rẹ̀ ò ní lù yẹn pa. Ká tó wá pé Ọlọ́run tó dá gbogbo wa pátá àti tó kólé kálukú lọ́wọ́ tí kálukú fi.
Ẹni tẹ́ fi ilẹ̀ létẹ̀ tó wà lọ bẹ́ẹ̀ ni ẹni tí yẹn fẹ́ kọ́ bá sọ̀rọ̀.
Ẹni tí èèyàn fẹ́ kọ́ bá sọ̀rọ̀ ni ẹ fi ilẹ̀ lẹ́ni yẹn lọ́hùn, ọ̀hún náà ní tún bẹ́ẹ̀ lọ́hùn.
Ẹ̀kọ́ lẹ́fi bá sọ̀rọ̀.
Torí pé ọ̀rọ̀ hajj wà faraidihi, àti tí ń jẹ́ ọ̀ranyàn rẹ̀, wa arkanihi, àti tí ń jẹ́ erigun rẹ̀, wa fadailihi, àti tí ń jẹ́ ọlá rẹ̀. Ya akhi, i'lam anil hajj, lọ́mọ̀ nípa ṣe hajj ṣíṣe, qabla an tazhab, ṣáájú kó tó lọ. Àfẹ́ ìwà Islam, èèyàn lè kírun láì dàníyàn, àṣà dàníyàn, ọmọ ń pa ẹ̀nà kó tó di pọ́ ọ lọ. Qawlan, gbólóhùn rẹ̀ ọmọ, wà fi'lan, iṣẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ lọ́hùn ọmọ, an faraidihi wa sunnanihi, ó sì tún mọ̀ nípa kí ni o, ọ̀ranyàn rẹ̀ o, àti sunna nabi Muhammad rẹ̀. Ayyuhal hujjaju, gbogbo ẹ̀yin alálàájì àtàlálàájà tẹ̀ ń palẹ̀ mọ́ lọ́wọ́ báyìí, tẹ̀ ń ti múra báyìí, tẹ̀ ti dilé dàgbàdàwó di gbogbo ẹ̀, ẹ dákun, ní tẹ̀ ń lọ́ọ̀ sí ni ní ẹ kọjú mọ́. Alahajju laysa billa'ibin wala hawin. Iṣẹ́ ajé ṣe àwa múra ńlé, àwa ńlá, àwa náà rìn lọ́dún yìí, kọ́dà mo ti ra sòórò páálí kan, mo ti ńlọta, mo ti ra rọ́ọ̀bù náà páálí mẹ́rin ni, kọ́lọ́run má jẹ́ wọ́n gbà lọ́wọ́ wa. Mo wá rí epo pupa jẹ́ríkà 14 ni mo rà, kọ́lọ́run má jẹ́ wọ́n gbà. Mo tún wá ra fẹ́ńsìkì, mo sì ra dágà, mo sì ra ń bọ̀ ra gbogbo wọn ni. Bóun ló ti ṣiṣẹ́ hajj? Ǹjẹ́ o béèrè alájà aláàjì bàbá olóbì tẹ́ tó pé obì lẹ́yìn kójọ tẹ́ ń kó lọ, wá lọ ra obì gbangba gbangba, wọ́n ra bí apẹ̀rẹ̀ bíi mẹ́sàn-án, wọ́n ń kó lọ Mọ́kà.
Ọba yìí pé bí gbogbo nǹkan ti tọ́ ni. Ọba yìí pé bí gbogbo nǹkan ti tọ́ ni. Ẹni ọba ti fẹ́ lọ báwọn ìyá ẹ wá ẹ lọ Mọ́kà, ẹ̀ka èyí tó bá jẹ́ erigun mẹ́rin àbí méjì fún wa nínú iṣẹ́ hajj. Tí ọba ti wá lóhun ọmọ àtowó rẹ̀ àtẹrù rẹ̀ àkó fún wọn.
Àáfà ìwà Islam, nígbà tí ṣe hajj tí wọ́n ń tò bó ti yẹ kí wọ́n tó, bàbá wa Ṣàráfà Àjàrà, wọ́n bẹ náà tí ń béèrè question ní alálàájì.
Ẹni tí wàá lọ kò sí ní múra kó tó kù lé.
Àníyàn wọn lẹ́lòmí ọ̀dà ní bá ń ṣe pé nàwétu náà faridu farida lisayi, wọ́n gbé kí ni? Ẹ ọ́ ní lisayi ni ẹ wà lájì ní lọ Mọ́kà, ọmọ nípa àrùn kíkí, ọmọ nípa gbó wọn ti gbà àwẹ̀ Ramadana ó fẹ́ gbà.
Wọ́n bá ti gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n tọ́ tọ́ba ọlọ́jà bẹ dẹ́ẹ̀mí ẹ̀kọ́ dáadáa bá dẹ́ẹ̀mí ẹ̀ wá lọ.
Ẹ wá lọ, kálukú ọ̀gbájúmọ́ ẹ̀sìn yìí.
Ẹlòmí ó sì ha kó tó dẹ̀mí.
Àmọ́ kò sí yìí ń à ń lọ náà ni làwọn àfa wa ń wí. Ẹ̀yin alálàájì, kìí sọ̀rọ̀ eré, kìí sọ̀rọ̀ àwàdà, wàlẹ́ ìṣẹ̀bi rúyẹ́, kìí sì ṣe kárí mi, àádọ́wọn àti ìṣiṣẹ́ kan ẹ̀ ń lọ ra sábàkà dá Màdínà.
Ìtọ́jú ọ̀rà náà ni pé lágbájá náà ló ń lé wa, èmi sì lé ẹ̀gbẹ́. Èmi lẹ̀gbẹ́.
Èmi lẹ̀gbẹ́.
Wa lọ ṣáájú, ó yọ gbà lọ́dún
yọ gbà lọ́dún yìí. Èyí tèmi wá ń lọ yìí sọ lọ ṣáájú mi ni. Ọwọ́ amú ṣé eyín méjì ni àbúrò rẹ̀ tó lọ ṣe, òun wá ṣe mẹ́rin.
Èyí tó tiẹ̀ wí ni pé kúkú ọ̀kẹ́yìn kankan. Ọmọ kò ń lọ ájì.
Ọwọ́ akẹ́yìn bíi mẹ́rin dé, funfun méjì, ìkùpà méjì, funfun bẹ lókè sílífà wọn ń pè èyí tí wọ́n ṣe tìǹrìn irú táwọn àfáà wa yìí lọ́kànkan, àti méjì nsàlẹ̀ pípọ́n irú táwọn àwòrán tọ̀hún máa ń ṣe ọ̀sà kan gbogbo ẹ̀pọ̀ dé. Kèé ṣe báhùn, kèé ṣe báhùn. Lẹ́ànà káàbàtà wàsọ́fà Allahu bil baytil atiq, torí pé Mákà ni Kàábà tẹ̀ ń lọ òun, Ọlọ́run ròyìn ẹ̀ pẹ̀lú pé ilé kan mọ̀ ní ilé wo ni rí, ilé tá a ti bọ́kùn náà kù lọ́rùn rẹ̀, baytil atiq, tá a ti bọ́kùn náà kù lọ́rùn èèyàn mọ̀ ní. Wa baytul mubarak, ilé tẹ̀ ń lọ ní ilé àlùbáríkà ni. Wa baytun wudi'a linnasi, ilé kan sì tún ni tó ṣe pé àfigbékalẹ̀ fẹ̀yìn èèyàn. Ẹ̀wọ̀n kan o, Kùránù náà sì sọ o,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Inna awwala baytin.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا
Alukuranu ni búlálà kó wa. Bàbá ń kutu. Tíra tó kó gbogbo nǹkan jọ sínú.
للعالمين.
Ẹ̀rí báwọn. Ọlọ́run ní ilé nì. Òun la kọ́kọ́ ta àfilélẹ̀ àfìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ fẹ́yìn èèyàn ni.
للذي ببكة مباركا.
Mọ́jọ jẹ́ bíbá kàtá ń.
للذي ببكة مباركا.
Òun lè jẹ́ bẹ́ẹ̀ Mákà ni. Bàbá yẹ lẹ́yìn Mákà àti Madina kò síbi Ọlọ́run pẹ̀lú mọ́. Ìgbẹ́ ń gbogbo ẹ̀. Ẹ̀yin bẹ̀rẹ̀ kọ́lé sí ẹ̀yìn GRA ni ìgbẹ́ ni tẹ́lẹ̀, igbó ni.
Wọ́n dàbò ti kọ́ òun náà, oko náà ni.
Oko náà tún ni. Ẹ̀yin bẹ̀rẹ̀ kọ́lé sí ẹ̀yìn gẹ́gẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ wá ṣe, wọ́n wá ń sọ bá ti máa kọ́lé ńbẹ̀, ó wá ń jẹ́ pé kìnìkan banana inú igbó ni, ebi igbó ọ̀gẹ̀dẹ̀ ló di Banana Island, igbó ọ̀gẹ̀dẹ̀ ni. Àmọ́ ń gbẹ̀ wá tẹ̀yìn olówó lọ́ọ́rọ́ rí bẹ́ẹ̀, ẹ wá sọ Banana Island lèmi náà fẹ́ ra lé.
Ibi tá nẹ́bí ìbálò tó sùn sí òun ló lajú jù láyé.
Ìlú nù.
Àwọn tó lajú jù láyé.
Bàbá yẹ lẹ́yìn Mákà àti Màdínà níbo lọ́lọ́run tó ìgbẹ́ ń gbogbo ẹ̀.
Àti Àti bí èmi pẹ̀lú rẹ̀ ń gbé oko gbogbo.
Oko ń gbogbo ẹ̀. Àbí kí ni ibi tó ti pa kátó kò tó dé kátó kọjá nínú àgbàrá òun náà, oko ń gbogbo ẹ̀. Ibi tó ti fi kóbójú bá ń rọ̀ kọ́dẹ̀ ní mà àfi tẹ́ bá jáde ìta, ibi tọ́lọ́run kẹ́yìn tẹ́ kọ́lé òun dà, oko ń gbogbo ẹ̀ yóò padà dahoro gbẹ̀yìn ni. Inna awwala baytin.
إن أول بيت وضع للناس.
Ẹ̀yin tẹ́ lọ Mákà, ẹ̀yin tẹ́ ń palẹ̀ mọ́ lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń ra gbá, tẹ́ ń ra àwo, ẹ̀yin tẹ́ ń ra kòkó bàbá àsásùn, ẹ̀yin tẹ́ dàníyàn sẹ́ni tẹ́ ń ra fọmọ yín bẹ́ẹ̀ bá dọ̀hùn. Mákà yìí ṣe báwọn, Ọlọ́run níbi tẹ́ ń lọ ọ̀nà.
Ọba ti parí sáyì ló tó máa ṣàyẹ̀wò.
Bọ́ bá parí iṣẹ́ ájì tán tó pé ọmọ ta ọmọ àrà ń gbà náà, ó gbépo jẹ́ríkà lérí ọfà kan dání, ọmọ kiri ẹ̀ Wọ́n náà lè sí ṣọ́ọ̀bù lọ́hùn, kò síbi tó lè sí.
Wọ́n náà lè sí ṣọ́ọ̀bù sọ́ọ̀bù. Àmọ́ ẹ parí tẹ́ torí ẹ̀.
Àmọ́ ẹ parí ń tẹ́ torí ẹ̀ lọ láti ilé tẹ́ dà ní ẹ̀fọ́ lọ́hùn.
Wọ́n lè kọ́ mọ́lẹ́mọ́lẹ́ sí àyè.
Àfa ìwà wala yakmilu Islam, wala yakmilu Islam limari Islam ọmọ èèyàn wá ti lè pé iza kana ganiyan, tó bá jẹ́ ntọ́lọ́hún rọ̀ lọ́rọ̀ tó lówó, wa mustati'an, tó sì lágbára àti lè lọ. Àfa ìwà Islam qad kataba Allahu alayna al-hajja fihi. Ọlọ́run pé ó ti kọ́lé alẹ́ pé ẹ lọ, èyí tó bá lágbára nù yín o. Kama kutiba alayna siyamu, gẹ́gẹ́ bó ti ṣe ṣe ààwẹ̀ ni bó ti ṣe kọ̀ọ̀hún náà lé alẹ́ pé ọ̀ranyàn ni, ẹni ó bá lágbára àti lè lọ, ẹ lọ tó lówó tí èsì pọ̀ wà á lọ, àwọn ìyàwó máa ṣépè lé ọ lọ hajj o. Àwọn ìyàwó ń gbé wọ̀ láì mi ò mọ̀rú hajj òsì tí wọ́n lọ nísìn abẹ́ rí nǹkan àá ebi àwọn ọmọ wọn ń sunkún kì í nísìn.
Ó yẹ kí wọ́n ẹni tó bá lọ Mákà yóò di télọ̀ kó tó lọ.
Ọ tọ́jú ilé, ọ wọ́n léwò.
Yóò di télọ̀.
Náà ni.
Ọ̀ràn líláyà.
Ọ̀ràn ilé láyà. Níta ẹ̀ nìyẹn ni o, Ọlọ́run bá ń fi sọ ẹ̀ sọ yín, yóò fi sọ ẹ̀ sáwà náà.
Owó ẹran léyà.
Owó ẹran léyà, mo ti fi yín náà fún bẹ́ẹ̀ lọ́dọ̀ Bàṣírù, bẹ́ẹ̀ lọ́dọ̀ Bàṣírù, Alhaji Bàṣírù ọ̀rọ̀ àfún yín. Tọ̀ kíní èyí tá a sọ fún yín kọ́, lágbára Ọlọ́run kára bóyá lónìí ní ó gbé wa, ó ti parí ọ̀ràn ilé yẹn nu.
Àwọn gan wà ẹ lọ rí ẹ bọ̀.
Àwọn náà wà pé ẹ lọ rí ẹ bọ̀ rí ẹ sì bá wa náà dáadáa. Bá a ti lọ hajj nù, kì í ṣe kẹ́ wá dalé lẹ́ ń kolombo, ẹ wá darí wọn gé ó ti gbá adé ànábì, àwọn abéjì kan wá dúró lẹ́yìn, àwọn náà ń gbé ó ti gbá adé ànábì wọlé wẹ́rẹ́. Èrè ibú àwọn ìyàwó rẹ̀ sunkún sunkún gbọ́ lọ́tàn ló ṣe sábà kó sì tó lóun gẹ̀ lórí sábà kó fò tẹ gẹ̀ wá jì tọ́lọ́mù ní gbà lọ́wọ́ yín, òun náà tún gbé ni. Ó ti gbá adé ànábì wọlé kóró alọ́gàrà bá alóde Mẹ́dínà, ó ti gbá adé ànábì wọlé. Kì í ṣe kẹ́ ẹ̀ sì máa lọ sùn pẹ̀lú àwọn obìnrin lóòtẹ́ẹ̀lì kọ́, kẹ́ ẹ wá tan rí mọ́nú ilé pẹ̀lú alájà kínní alájì kínní, kẹ́ ẹ tilẹ̀kùn tí gbogbo kálukú bẹ ní haram.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lóbi máa wà lọ.
Àwọn kan wọn ní wọ́n gba hòtẹ́ẹ̀lì wọn, gbogbo obìnrin wà ń bẹ pẹ̀lú wọn.
Àwọn ọ̀lọ́ fún ájìnú dá. Ọ̀lọ́ ájìnú.
Àwọn kan sì ń bẹ gbogbo ẹ̀yin bí ẹ̀yin tí ń ṣe labbaik Allahumma labbaik lọ́hùn. Àwọn ṣe ájà òun náà ń gbé ọkọ mi àtàtì Ọlọ́run padà wá pa wá pọ̀ mọ́kà báyìí. Ẹ jẹ́ òṣì àbẹ́ ẹ bá dọ́dọ̀ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ ṣe wọ́n níbẹ̀, ilẹ̀ mímọ́ ni. Ọ̀dọ̀ yín ní pàrùpàrù kẹ́ ẹ máa rúnra yín, kẹ́ ẹ máa kọ́wọ́ bọ́ra yín la, kẹ́ ẹ pẹ́ ń ṣe patí, kẹ́ ẹ máa kọ́wọ́ bọ́ gbogbo ibi tó yẹ kẹ́ ẹ kọ́wọ́ bọ́ lọ́dọ̀ yín nìyí nù. Bẹ́ẹ̀ yẹn ṣe yín lọ́run tó bá mú yín, wọ́n rẹ̀ rí èèyàn dànù ni. Kẹ́ ẹ mọ̀ yìí tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́dún yìí, kì í ṣe kẹ́ ẹ wá dẹ̀gbẹ̀ Káàbà, ẹ má bà wá lójú jẹ́. Ẹ̀yin tẹ́ ń lọ hajj ní Nàìjíríà, gbogbo Nàìjíríà káàbàtà, ẹ má bà wá lójú jẹ́ lọ́hùn bẹ́ẹ̀ bá dọ̀hùn. Tẹ́yìn wèrè kọ́ wàá lọ́ọ́ dì mọ́ Káàbà, bílíọ̀n Lamborghini, Rolls Royce, bàbá gbé wá ọjẹ́ bàbá ìyá yín kó gbé Rolls Royce wá ní Káàbà, ọwọ́ dì mọ́ Káàbà báyìí.
Wọn lẹ́kọ̀ọ́ Islam.
Ẹ lẹ́kọ̀ọ́ Islam ni.
Ọ ṣàdúrà ní kìí ṣe million pounds, $500 billion, 500.
Èèyàn ẹgbẹ́ rẹ gan ò lè bá sọ̀rọ̀ báwo.
Ọ èèyàn gan tó sóore lọ́wájú Bukola Saraki, àbọ̀ lọ́wájú àwọn tí wàá ta kó sí ìtọ́lọ́hún kẹ́ wọn, àwọn Saliu Mustapha kẹ́ ẹ̀ wá pé mo dé Saliu Mustapha, mo ní di ₦500 million táwọn kìnìún rẹ̀ ò ní lù yẹn pa.
Àwọn tí ń bẹ lẹ́nu
Ká tó wá pé Ọlọ́run tó dá gbogbo wa pátá àti tó kólé kálukú lọ́wọ́ tí kálukú fi ń
Ẹni tẹ́ fi ilẹ̀ létẹ̀ tó wà lọ bẹ́ẹ̀ ni ẹni tí èèyàn fẹ́ kọ́ bá sọ̀rọ̀.
Ẹni tí èèyàn fẹ́ kọ́ bá sọ̀rọ̀ ni ẹ fi ilẹ̀ lẹ́ni yẹn lọ́hùn, ọ̀hún náà ní tuntun bẹ́ẹ̀ lọ́hùn.
Ẹ̀kọ́ lẹ́fi bá sọ̀rọ̀.
Torí pé Ọlọ́run
Kọ́dà tó bá kọ́ ọ láti ó tó sunkún sí lọ́rùn.
Afẹ́ wàsílám nítorí ẹ ká bẹ̀rù lára Ọlọ́run ọmọ pọ̀.
Omi yóò jábọ́
Tí a mọ̀ pé Ọlọ́run òun ò ní háìhà, òun ò ní háìhà bá a ti wà yìí, Ọlọ́run ò ní èèyàn kúkúrú ni èèyàn kúkúrú bá a ti jókòó ní wọ́n sì rò wa, wọ́n pè lé yìí àfin yìí òun kúrú, wọ́n pè yín ga, èmi ga, wọ́n pè àfa Abdulgani apá náà, wọ́n pè òun náà tó kúrú, òun náà tó súnmọ́ wa díẹ̀, wọ́n mọ̀ yọ owó wa, wọ́n àpẹ́ ni di mòsì kúkúrú jù nínú agodo tá a wà yìí, wọ́n wà náwó sí bàbá kékeré, Ọlọ́run ọ̀wá níyì
Ibi tó jókòó lọ́wọ́.
Ẹ sánmà lọ́wọ́ ẹ ọwọ́ àjòkó lórí àlè ara ẹ ń bọ̀ lọ́wọ́ òjòkó.
Àwa ní agbègbè mẹ́fà.
Àní ń bọ̀ lọ́wọ́ òjòkó, ọba tí ń bẹ tí ààyè ò tí ì sí, ààyè wo lọ́wọ́ àgbà Ọlọ́run tí ó jòkó sí? Àṣẹ innahu fi kulli makani. Gbogbo ààyè ẹ̀wọ̀n tó bàbá sọ, gbogbo bí Ọlọ́run wà, gbogbo bí kíbi Ọlọ́run ọba wà, Ọlọ́run nílẹ̀ wá ń wà lọ lọ́wọ́ adé kàbá, ọwọ́ àṣẹ àyà bí ọpọ́n ẹran, ọwọ́ àdìmọ́ kàbá, bàbá mo dé Lamborghini.
Ẹni tí mọ́ni ó kú ọkọ rẹ̀ kẹ́kẹ́kẹ́ tọ́wọ́ àmọ́ wu Ọlọ́run wọ̀ pé kí mo fẹ́ wí tó ti mọ̀.
Omi ó sì bọ́ lójú ẹ̀.
Pé kí mo tẹ̀fẹ́ máa wí tó ti mọ̀
Kí mo fẹ́ sọ yà yín ìwọ Ọlọ́run, ó kúkú mọ gbogbo ohun tí ń wù mí, ó sì mọ tí ń fẹ́.
Ẹni tí mọ́ni bá kún ọkàn rẹ̀ tọ́lọ̀ ń bẹ lára rẹ̀ yòrò ya rẹ̀ òun gan kọ́dà kò ní lè béèrè.
Afẹ́ wàsílámù.
Kò ní lè béèrè.
Afẹ́ wàsílámù, ẹ wà níjọ́ tí mi lọ hajj, ó bí ìyá náà bá ń bẹ láyé báyìí, Ọlọ́run mọ́sàájú ó tún dáa fún ọba yìí ti lọ, Ọlọ́run bá ń kẹ ẹ̀yìn ìyá yẹn lèmi wà àṣọ ó ti ọwọ́ ẹ̀ la ilaha illallah, ọwọ́ amú búrẹ́dì, ọwọ́ ayọ̀ nínú báàgì, èmi sì ń ṣàdúrà lọ́wọ́ mi, ìwọ̀n àwọn òsọ̀kan wọn àtúntì búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ kaba ní tí asúnmọ́ kaba, mo ní bó sàǹbàdùn ìwọ Ọlọ́run kọ́ pariwo, ìwọ Ọlọ́run ọ̀dà kan ọmọ náà jọ náà, ó ní Rájí búrẹ́dì ní í ṣe, èmi náà lọ òun ló rán mi wá, owó rẹ̀ lè rán mi, Ọlọ́run má jẹ́ búrẹ́dì rẹ̀ ó tí, ọwọ́ adakọ̀ lù, má jẹ́ búrẹ́dì rẹ̀ ó tí ní gbogbo òdu àwọn, ọwọ́ adakọ̀ lù, dákun Ọlọ́run búrẹ́dì rẹ̀ òun ní kó máa gòkè, Ọlọ́run èmi tí mo bí náà ní bẹ lọ́hùn yìí, Ọlọ́run sì rí mi, ó ṣe wàhálà, ó dààmú, búrẹ́dì tí ń sin náà mo mú wá.
Èèyàn bá lẹ́kọ̀ọ́ tó kù létí ẹ̀ bá dàrin ni èèyàn rẹ̀ ni tó lẹ́kọ̀ọ́ tí ó kọ̀ lẹ́kọ̀ọ́.
Àwọn ẹ̀rọ Islam àmì wà débẹ̀, Ọlọ́run mo dé Sùlẹ́mánà ọkọ mi, ò gbọ́dọ̀ jẹ́ ó fẹ́yàwó mi tí èkú.
Kí ló dé?
Ọlọ́run mi bá sì ti ń pé he kọ́ máa pé hò ó. Ẹ wà àdúrà tẹ́lómi lọ́dọ̀ àní kaba.
Ìwọ̀n súnà lára ọkọ rẹ̀.
Ìwọ̀n wọn súnà dànù lára ọkọ.
Ìwọ̀n súnà dànù lọ́kọ.
Mo dé nù ni.
Pé ìníjó ṣe súnà rẹ̀.
Wọ́n sì jẹ́ ó ṣe ìyàwó kankan mọ́. Èmi ni kí n wá wà bí n bá ń wẹ̀ èmi ni kò máa rí. Bí n bá ń sùn.
Ìtí wíwù ni pé èmi jọ tọkọ mi ó tẹ̀lé tànẹ́bì mọ́.
Àwọn ọ̀gbọ́n ni alẹ́ mi ni kò máa rí. Bí n bá ń jẹun èmi ni kò máa rí. Èmi àdùnní èmi ni kò. Bàbá tó wá wà lẹ́yìn bàbá tó wà lẹ́yìn ní alájà ẹ̀ sì rántí àwọn ọmọ tẹ́ bí.
A padà máa ṣèyí òun tá a bá wá lọ́la.
Wọ́n máa ń tọ́ àbá ẹ bá túnbọ̀ lọ́la. Ẹ wo nǹkan.
Èyí mo kọ́kọ́ ìran lọ́wọ́.
Èyí nǹkan lẹ́rọ̀ ṣe lọ́wọ́ o. À ń bèrè Lamborghini ní káàbà kọ́ o. Ẹ má bà wá lójú jẹ́, gbogbo ọmọ Nàìjíríà ti ń lọ. Gbogbo olú ti lọ, Òṣogbo ni, Èkó ni, Ìbàdàn ni, Ọ̀yọ́ ni, everywhere in Nigeria. Ẹ má bà wá jẹ́ lọ́wọ́ o.
Ẹ ṣàpọ́nlé fún Nàìjíríà.
Ẹ ṣàpọ́nlé fún Nàìjíríà. Ẹ wà wọn funfun ni, wọ́n mọ̀ lọ́wọ́ wọ́ọ́rọ́wọ́. La ilaha illallah. À ń lọ tọrọ Lamborghini, à ń lọ tọrọ Rolls Royce.
Ara ń tọ́ tọrọ ń bẹ fún wa nísìnyí, ìlú yóò fàyàbalẹ̀ kọ́ ló fi Nàìjíríà yà balẹ̀.
Ọ̀ tẹnumọ́ Nàìjíríà mọ́gbọ́ Ọlọ́run Nàìjíríà dọ́wọ́ rẹ̀.
Ọlọ́run kó kú ebi kú o.
Kókó yà ìkó, kókó dààmú ìkó, kókó àlóògùn lọ síbítù kó.
Epo tó ń wọ́n ìkọlọ̀ wọn dẹ̀.
Epo tó wọ́n Nàìjíríà Ọlọ́run bá wa dẹ̀.
Àwọn ìjọba ìkọlọ̀ ń bá rọ̀ wọ́n lọ́kàn.
Ẹ máa bẹ lọ́run bá Àwọn ìjọba wa yìí Ọlọ́run kó bá kún wọn.
wọn. Rí dáadáa ṣe. Kọ́ rọ̀ wọ́n lọ́kàn.
Kó fàánú wọn sí wa lójú, kó fàánú wa sí wọn lójú. Ẹ tọrọ yìí wọn ọwọ́ ń pè Lamborghini ṣébi ìyá jẹ́ ìlú oògùn Lamborghini.
À ń fi ìbọn pa ogbó lórí à ń gbé yẹn pa yìí ẹ tọrọ rẹ̀.
À ń dá ọkọ̀ dúró lọ́sàn gangan lẹ́sprẹ́sì, à ń fínísì wọn pẹ̀lú AK 50, AK 45 gangan.
Àwọn pé kọ́kọ́ rẹ̀ ọmọ ní mi.
Àwọn pé kọ́kọ́ rẹ̀ ọmọ ní mi. Lẹ́ni tóun ti ní tó ti lọ gbé sọ́nà ibìkan sí wọ ọmọ.
Ọba kọ́ ọmọ wálé lọ́mọ.
Ọba kọ́ ọmọdé lọ́mọ níjọba kú tán pé tọ ẹ wọlé.
Táwọn wá wọlé bí wọ́n ṣe lákọ̀ọ́lákọ̀ wọ́n wá jọ ọkùnrin o.
Àní lọ́ọ̀yà wọlé tán ọ̀gbọ́n ni òun wá ń gbé alihamudulilayi èmi nìkan náà ló sì fi lẹ̀ àwọn ìyá kan pé tó ìwọ náà ni ńgbà yà wọ́n gbé ẹ wọlé.
Ẹ wọlé.
Lúgú wọlé.
Èwo lọ́kọ̀ wọlé sẹ́ ọ padà mọ́ bẹ́ẹ̀rin.
Mọ́mí èwo lọ́kọ̀ lẹ́sẹ̀
ọ padà mọ́ bẹ́ẹ̀rin ilé yìí náà ni.
Básítúdà wọlé. Ibrahim Adanjẹ wọlé. Ganida wọ́n wá ka ọmọ bíi méje òun wá jòkó wọn pé ìyá wọn wọlé. Ìyá náà bá wọlé.
Azizi dá.
La ilaha ìwọ̀n agbègbè náà ẹ̀yọ kan lọ́kọ̀ òun ni. Àfàwẹ̀ wàsílám èyí ń kọ́ lẹ́lọ́ ṣe Mákà, èyí ń kọ́ o.
Allahu akbar kabira.
Li'annahu ibadatun qabla al-islam. Torí pé Kàábà ni Ọlọ́run gbé kalẹ̀ ńbẹ̀, wọ́n ń rọ kiri ká rẹ̀ tẹ́lẹ̀ o dáadáa tí wọ́n ń bẹ lọ́hùn ń bẹ o. Ilẹ̀ yìí náà wàá bẹ̀rẹ̀ wọn. Fattaqullaha haqqa taqwa. Ẹ wá páyà Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń lọ hajj Nàìjíríà àti nílọrin wa ní.
Ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kọ́ yìí o.
Ọ̀rọ̀ ẹ̀yẹ kọ́.
Àwàdà kọ́ ẹ dákun.
Ẹ páyà Ọlọ́run ní ìpáyà gidi.
Àwọn ọmọ ti kéwu ẹmu sọ́dọ̀ ò lè mú jàpò kan lọ.
Tí ọmọ fi kọ́ ní gbogbo ẹ̀. Likay la yakuna a'malukum haba'an mansura. Torí kí sẹ́yìn ọmọ wa di bí eku tó kú dànù. Ìgbà mọ́tò kọjá lérí eku tó fọ́n lọ pẹ̀rẹ̀rẹ̀ tó parí.
Owó yìí pọ̀, wàhálà.
Owó yìí pọ̀, wàhálà náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ń lọ hajj là ń bá sọ̀rọ̀
lónìí. Àwọn máa pẹ́ alájí ẹ̀ sọ báyìí fún wa.
Alájí ẹ̀ pé báyìí ni wàá kì í ní bẹ́ẹ̀ lọ ń gbọ́ yìí. Ẹ dákun ẹ ṣe dáadáa. La anna minal hujjaji fi kulli sana. Torí ń bẹ nínú àwọn alálàájì ní gbogbo ọdọọdún tá a máa lọ ni. Man yaqulu lahu la labbaika wala sa'daika. Táwọn mọ̀lẹ́kà tún dá lóhùn pé Ọlọ́run ọ̀gbájì tiẹ̀ o sì sínú ẹni tí ó ṣe ríire. Fa iza hadartum ila baytillahi. Bẹ́ẹ̀ bá wá sọ̀kalẹ̀ sílé Ọlọ́run tẹ̀ẹ́dẹ́bẹ̀ falyabudu rabba hazal bayti. Ẹ máa sin Ọlọ́run o. Aya Al-Qur'an nínú o. Ẹ máa sin Ọlọ́run o. Ẹ máa sin Ọlọ́run o. Ẹ máa sin Ọlọ́run o. La'anna Allaha wasafahu lil ibada. Ọlọ́run ròyìn ẹ̀ pẹ̀lú sẹ̀sìn ni o. Ẹ máa sin waliyarfa' dhikrahu. Ẹ sì máa gbó kọ́ Ọlọ́run ga ń bẹ̀. Ẹ̀rí nǹkan wa yuqaddisuhu. Ẹ máa yin Ọlọ́run lógo. Wa ammal hikmatu fi dhikri 'inda al-mash'ar al-haram.
Ọlọ́run pẹ̀lú iṣẹ́ ibi tẹ́ dé òun ẹ fọwọ́ kan bẹ̀.
Ń bẹ̀
Ẹni wọ́n máa dákọ̀ Ọlọ́run. Wọ́n wá fẹ́ rántí pé ká papọ̀ wípé labbaik Allahumma
labbaik labbaik la sharika laka labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Mọ́sálásí Jímọ̀ ọjà ti dáa tó àgbọ̀dọ̀ wí mẹ́.
Àtó bẹ́ẹ̀.
Ìyẹn wá lọ rọ kiri ká wọn pé eléyìí náà jọ Kàábà.
Wọ́n fà wájú ọba, wọ́n ná.
Ibi wọ́n ti wí.
Níbi wọ́n ti wí lẹ́ ń lọ.
La ilaha illallah.
Ó sì kọ́ńtò wí dáadáa.
Kálukọ́ wà papọ̀ lọ́hùn.
Kọ́ńtò wí dáadáa máa gbé labbaika Allahumma ila fi kùrẹ́sì. Má ẹ kọ́ńtẹ́ wí dáadáa.
Torí bẹ́ẹ̀ nìyẹn gbọ́dọ̀ kọ́ kó tó lọ.
Ẹ kọ́ kẹ́ ara ẹ̀ náà là ń kà fún yìí. Ẹ kọ́ dáadáa o. Ẹ sì máa dákọ̀ Ọlọ́run. Ọgbọ́n tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí tẹ́yìn fi ń dákọ̀ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ harami ni. Wa ma fihi min al-hujuri al-'izami fakana al-haqqu ta'ala yaqulu. Gbogbo bẹ́yìn tí ń ṣe tẹ́ ń lọ ti kàn tó ogun ṣe yẹn kan tó gbogbo ẹ̀ náà. Ẹ̀rí Ọlọ́run ọba ọlọ́lá rẹ̀ náà wà ń sọ báyìí. Uskuruni askurukum. Ẹ̀rí nǹkan. Ẹ máa rántí èmi Ọlọ́run o. Èmi náà máa rántí yín. Man dhakarani fi nafsihi. Ẹni ọba rántí mi nínú ẹ̀mí rẹ̀, èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú ẹ̀rù jẹjẹ èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú ìpáyà èmi Ọlọ́run, ó rántí mi pẹ̀lú pé tí n bá ní ń sì ń sí, ha ha, ọwọ́ rántí mi bẹ́ẹ̀ nínú ẹ̀mí, ha, èmi Ọlọ́run, Ọlọ́run ó ti kì wá lọ gbogbo nǹkan fa.
Ẹlẹ́ni tí gbogbo tẹ̀ ń kà yìí.
Ẹ̀rí uskuruni azkurikum.
Uzkuruni adhkurukum.
Uskuruni azkurikum.
Uzkuruni adhkurukum.
Azkuru kọ́. Uskuruni azkurikum. Sukun ní bẹ lórí rátọ̀ bẹ́yìn. Azkurikum. Ẹ máa rántí mi, ẹ máa rántí mi, bẹ́ẹ̀ bá rántí mi, èmi náà máa rántí yín. Àwọn aláṣẹ Nàìjíríà wọ́n gbàgbé ara wọn, wọn rántí Ọlọ́run. Ẹni gbogbo ẹ̀ fi dojúrú báyìí. Àwa ń gbé máa lọ́wọ́ lọ́sàn gangan, à ń para ẹni. Wọn ò tiẹ̀ wá yà sí yíhun. Oyè táwọn ó tún jẹ ní 2027, ipò táwọn ó tún wà ní 2027, ààyè tí wọ́n ó tún dì mú ní 2027, owó tí wọ́n ó tún jí kó ní 2027. Mítìnì rẹ̀ làwọn ń ṣe, wọ́n wá ṣe fìlà, ó gbogbo plasma wájú wa yìí lọ. Wọn ò rán pé ẹ dákun ẹjẹ́ àṣẹ, wọ́n ń pa àwọn èèyàn wa ni wọ́n ń pa yìí, àwọn tí wọ́n ń pàṣẹ fún ni wọ́n ń pa yìí. Uzkuruni azkurikum.
Ògùn rẹ̀ náà ni gbogbo àwọn tí wọ́n sì jọba lé lérí, ògùn rẹ̀ náà ni káwa náà yí padà.
Àwa tó ń ṣèjọba lé lérí náà, ẹjẹ́ wa náà tún yí padà o.
Dájú kọ Ọlọ́run.
Ẹjẹ́ dájú kọ Ọlọ́run ni o. Ipa àwọn eléyìí ọ̀ka nǹkan kan mọ́ o.
Ọ̀pọ̀ wa Ọlọ́run la mú kó lára wa lọ̀rọ̀ fi rí báyìí.
Lọ̀rọ̀ fi rí bó ti rí. Kébà máa takú nínú wọlé alẹ́ ní ti ń ṣẹlẹ̀ lára wa nù ni.
Ẹjẹ́ lọ yí padà.
Ẹjẹ́ lọ yí padà. Ẹjẹ́ kírun bọ́lọ̀ ti ní àmọ́ kí. Kì í ṣe hálà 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 hálà.
Ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ ṣe fún un.
Àwọn èsè wọn ìpa ìmáàmù ọ̀sálámọ̀ ọparí àtàyà àti ọ̀sálámọ̀ àníyàn pé wọ́n sì kọ́sẹ̀ ìmáàmù lọ́dà bàbá tó kéwú tọ́gbà sàádà ó sì wá kírun tán ìmáàmù ní asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah.
Gbogbo jàmọ́ sálámà, ìwọ wá ń ṣe àtáyá lọ́wọ́.
Èyí tẹ̀ rí nù.
Ọ̀rẹ́ tẹ̀ wá ń sálámà tiẹ̀ ńgbà tá sálámà ó nírun.
Àlẹ́ èyí tẹ̀ rí nù ọ̀kan tó rè.
Ìwọ ọlọ́mọ bí ó ti ké tó ti jáde.
Sẹ́yìn pàmò àtàyà bẹ́ẹ̀ bá ti mọ̀ àmọ́ ní mọ̀ gún. Ẹlòmíín bẹ ó ti gbàgbé ara rẹ̀ wọ́n sálámà ó ti náwó handset rẹ̀ títún tẹ̀. Wọ́n èsì ti sálámà.
Ìmọ̀mọ́ èsì sálámà.
Ó ti wà wájú rẹ̀ tó ń tàtàyà lọ́wọ́ wọ́n lọ́mọ bọ́ tí parí òun ti parí tòun.
Láàyè lá ìsìn tẹ fóònù.
Ó ti di lọ́wọ́ báyìí.
Ẹ̀ tún wọn kan báyìí ṣé ẹ̀sìn náà ni. Ẹ̀sìn náà ni báwọn ọmọ ìyá wa tí ẹ̀ ń pè ní alìsúná ni bá wa ń sọ̀rọ̀ yọ̀wọ́ dàbí pé kínní.
Àwọn ẹ̀kọ́ ń bẹ lára wọn gan.
Ẹ̀kọ́ ń bẹ lára tí wọ́n gan.
Ẹ̀kọ́ ń bẹ lára wọn gan. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ làṣejù wọ̀ Fún wọn pé ẹ má ṣe yìí.
Àṣejù wọ̀ lára wọn.
Àmọ́ ntọ́ ntọ́ da lọ́pọ̀ lára wọn.
Àfáà Islam. Alùsúná wọ́n gíríbì àti ìsáyì wọ́n kí magírìbì tán wọ́n tún wá ń kí ìsáyì ọwọ́ àdàbí gbàtà wà Mákà wọ́n wá ń ké wù wọ́n wá wà ń bẹ̀ bí ìgbà Ọwọ́ àdàbí ìgbà tí ó ṣe yànnú mọ́tàlásí wọ́n bá dákẹ́ sí àwọn tí wàá kọ́ àmọ́ bí wọ́n ti lọ he kọ́ òsì wọ́n bá tí ń kí bá tí a lọ pé alhamdulillahi rabbil alamin arrahman arrahim ọmọ gbọ́.
Ìfarabalẹ̀ ìfarabalẹ̀ sì wà wọ́n tó wámúwámú. Ní bàbá. Kí ló dé?
Igun ni.
Igun.
Ogun nù bàbá afẹnulẹ sùúrà tó bá ń kele tó bá yẹ tó ké tó tàfà tẹ mú àyà bíi mẹ́jọ tẹ̀ ń kele.
Tẹ́ni tí ń ké ń gbádùn ẹ̀.
Wọ́n máa àwọn kan bẹ nínú àwọn tó tó náà táwọn náà ń gbádùn àwọn òkú kọ́ ẹ wà gbá àwọn olùsìn kan mọ̀ gbọ́.
Kí ló dé?
Àní wọ́n ní tí ń ké ti gun jù.
Àti pé ikọ́ ní sọ̀rọ̀ ni.
Ẹgbẹ́ mi ó sì wá ń gba ìrùkú.
Ní ara ẹ̀kọ́ ní tí ń sàtáyà lọ́tún ètí sálámà tó ti náwó ìyá sí ẹ̀ tí ń tẹ̀.
Ah, ìgbàgbọ́. Ìmáàmù sálámà gbogbo jàmá sálámà ìwọ wá ní àtàyà tiẹ̀ gùn irú àtàyà òsì wo ló ń ṣe tí wọ́n ta ó sì ní ìkìdá nbílí ìmáàmì àníyàn tó dànù.
Ẹ̀yin jẹ́ máa lù sínú ọlọ́wọ́ jọ dáa fún yín, ara yín làwa náà.
Ara yín àmọ́ ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Torí èyí tẹ́ ni wọ́n mọ̀ wọ́n tẹ̀sùbà lọ́wọ́ mọ́ làwọn fi náwó ìyá sí ẹ̀.
Ẹ dákun ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ebe ẹ fẹ́ kó wa déwájú Ọlọ́run ni ẹ gbé wa débẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni Ọlọ́run ó jọ dáa fún yín.
Tẹ̀sùbà ní náà wọ́n fi dákọ̀ Ọlọ́run ni. Gbàtí àwọn tí wọ́n rí yíhun àwọn máa náwó ìyá sí ẹ̀.
Uskuruni askurukum ẹ kírun bọ́lọ́run ti ní akí.
اذكروني أذكركم.
Ẹ bá rántí mi wọ́n rántí.
واشكروا لي ولا تكفروني.
Ó ẹ dúpẹ́ fún mi gbogbo ohun tí mo ṣe fún yín. Ẹ tọrọ ojú mo sì fi síbẹ̀ tàyìlà. Ẹ tọrọ etí mo sì lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ tọrọ eyín mo sì kó kábẹ̀. Mi bá lọ bẹ̀ ni kọ́ yọ lẹ́nu yín kọ́ kẹ́ máa fi rẹ ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ kí í ṣe ara yín ọba lóò kí í ṣe eré tó fi gún létè sọ̀kì ta ni òmù mi.
واشكروا لي.
Washkuru li wala takfuruni.
واشكروا لي ولا تكفروني.
Ẹ máa dúró fẹ́mi Ọlọ́run wala takfuruni. Ẹ má ṣe kébèrè pẹ̀lú mi ẹ má fi gbá borí mi Ọlọ́run mọ́lẹ̀. Ẹ wo gbogbo tí mo kó sí yín láàrin.
Inú ayé àwọn òrìṣẹ́ lọ́wọ́ bá dé Mákà. Ẹni tó bá ti dún ní mọ́tò Ọlọ́run
Tó dún ní mọ́tò Ọlọ́run tẹ́lẹ̀ láti lé.
Òní ọmọ ẹ̀rí lára wọn Mákà. Àmọ́ tí mo pẹ́ jù.
Àbá rẹ̀ wà láwọn ńgbà wọ́n gbókù kalẹ̀ báyìí. Wọ́n gbé òkú kalẹ̀ báyìí. Ìyá Fàtáyì wọ́n ń pè ìyá náà ọlọ́mọṣàjọ da fún. Ó sì bọ́ síbi ó sì bọ́ bẹ́ẹ̀. Ó ṣàdúrà ó ṣàdúrà. Àbá rẹ̀ wà láwọn ọba sọ ọba náà wọ́n mú sóràtù Yásìn. Ó parí Yásìn tó fi sóràtù Mólíkù lé. Èmi sì ń bẹ lẹ́yìn ẹ̀. Kò sì mọ̀ kémi ń bẹ lẹ́yìn. Èmi náà wá wo òkú ni. Ha! Ìyá Fàtáyì wọ́n ń pè mọ́ wá ṣàdúrà fún ìyá ni. Ha! Mo ní gbogbo ọmọ rẹ Ọlọ́run ojú jèrè wọn. Òun náà ní í wẹ̀kú. Òkú obìnrin tó bá kú òun ni wọ́n pè kí ọ wẹ̀. Yìí sì ń ké ẹ̀yin wa múra wa múra rẹ́rẹ́ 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 kẹ̀wé Ọlọ́run máa ṣe Ọlọ́run kí n má ṣe kí ni ẹ jẹ́ òṣìyà pẹ̀lú rẹ́bẹ̀rẹ́bẹ̀ ni ọlọ́dẹ àyà tó lu gbogbo àyà rẹ ló lu wò tán àwọn agbọ́n wọn wá ń dẹ ìlú dẹ́dẹ́m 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 wọ́n ti mọ̀ pé wọ́n máa sọ́ọ̀kì nígbà tí wọ́n ń sọ́ọ̀kì lẹ́ni dẹ́dẹ́m dẹ́dẹ́m gbogbo ntọ́lọ́run yóò fi ọkọ̀ ẹ̀ gbogbo ẹ̀ lọ́dọ̀ alẹ́ yányán Olùwà pé pàmù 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 gẹ́gẹ́m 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 pàm pàm pàm. Ó tẹ́ bó ṣe nǹkan rẹ ni wèrè ni ọ́ láàrin gbogbo wọn hùn ọ̀mẹ̀sìn Ọlọ́run abéèrè kí ọ̀dà ní yàsùbá ọwá nínà wẹ́ẹ́tù fárílà iná àtẹná ìsáájà lérí àníyàn.
Ìbí ọba tú eléyìí ò lẹ̀ bí ọba fídíò rẹ̀ báwọn tóun náà bá ń wò yóò ní oúnjẹ lòún ya wèrè báyìí.
Níjẹ́ lòún wá sí èrè báyìí.
Ẹ̀yin ẹ̀ lọ kọ́ ń pẹ̀.
Ẹ lọ kọ́ ń pẹ̀ ẹ̀sìn ẹ lọ àsàlátù gidi ẹ lọ àwọn àsàlátù táwọn àfa àwọn nǹkan ọmọ ní kéwù gidi ẹ lọ àsàlátù kan ńbẹ́ńbẹ́ nasfati ńbẹ́ńbẹ́ kọ̀ríbù ńbẹ́ńbẹ́ bumaisọ̀ ńbẹ́ńbẹ́ gbogbo ńbẹ́ńbẹ́ aláǹbọ̀lẹ̀ ńlọ aláwa àwọn èlọ àwọn ìyá tí wọ́n borí tí wọ́n borí àwọn ìyá àjẹ́ tí wọ́n lá ń borí wọn náà sì yá àjẹ́ Wọn náà bò kan dá.
Wọ́n náà bò kan. Wọ́n náà bò kan.
Ẹ̀sìn lọ́hùn mọ́kànlẹ̀ ńlọ́hùn bẹ́ẹ̀ wá dé tẹ́lẹ̀ gbé pọ́ńtà òsì dé tẹ́ kó kalẹ̀ tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ gọ́rọ̀ ẹ máa fẹ́ yín òsì sí wa Ẹ̀kọ́ tẹ́ ń lọ ṣe bí a wà nù àfẹ́ wa Islam.
Ẹ̀kọ́ ń tẹ̀ ń lọ sí. Farabalẹ̀ lọ́hùn, ẹlù ẹ̀kọ́ lọ́hùn.
Ẹ lọ ẹ̀kọ́ lọ́hùn, ẹ má ba Nàìjíríà lójú jẹ́. Ẹ dákun tó lọ, ẹ wọ àwọn obìnrin tí wọ́n mọ̀ lọ wọ́ọ́rọ́wọ́, ẹ má rí wàṣà wàṣà, ẹ má jà sọ bọ́ǹdì yín.
Ẹ má dààmú àwọn bọ́ọ̀lù. Ewé lẹ́tún ṣe sísun ìgbẹ̀lẹ̀ kó wa sí òmùlà ẹ̀ ṣe.
Ǹjẹ́ ẹgbẹ́ mi kò sí gbogbo lẹ nílé Ọlọ́run pa mú kòkó kí mẹ́rin jáde.
Gbogbo bọ́ọ̀lù ẹ Ẹ má máa bú wọn, ẹ má yọ owó wọn.
ó sì fọ́ pa. Ẹ má làálàá sí àwọn aṣáájú wa tí wọ́n kó fún yín, ẹ má làálàá sí síàmánu wa, ẹ má làálàá sí gbogbo àwọn tí wọ́n jọ ń jẹ́ bọ́ọ̀lù.
Ẹ sì má lọ kàmpé òṣèlú lọ́hùn.
Ẹ má kàmpé òṣèlú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kàmpé bẹ́ẹ̀ wọ́n ẹ̀ ní wọlé.
Ẹ sì jẹ lérí ibúyà.
Ẹ sì jẹ ìyà, ẹ lulẹ̀, ẹ ṣubú.
Ẹ pọ́n lọ́n lẹ́nu.
Tọ́rẹ́ ẹ̀ pọ́n lọ́hùn lẹ́nu.
Àdọ́hùn tẹ́ máa lọ kàmpé.
Ẹ máa gbé kíní kan yéé ṣe àti àṣàbà àti sẹ́nẹ̀tọ̀ ńbẹ̀ ńkọ́ o, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣubú ni. Ilé ilé ṣe ilé kíní o.
Ẹ pọ́n bẹ́ẹ̀ lẹ́nu.
Afẹ́ wa Islam, Ọlọ́run wa man sakarani fi nafsi. Ẹni bá rántí mi ń dákọ̀ mi nínú ẹ̀mí ààrẹ èmi Ọlọ́run, gbogbo gíga tó ga wọn fi ń dákọ̀ èmi Ọlọ́run. Zakartu fi mala'i khairun min mala'i, èmi náà wà á rántí rẹ̀ ní gíga èmi Ọlọ́run tó lóore ju gíga tiẹ̀ lọ. Àbẹ́ wa Islam sẹ́yìn gbọ́ bá. Faiza dhakartumuni inda al-mash'ar al-harami. Hey, bẹ́ẹ̀ bá wà á rántí mi ibi mash'ar al-harami ni ọ̀ràn tí mi ń bẹ̀, èmi Ọlọ́run lọ sàn pé èmi Ọlọ́run lọ ń fọ̀ mọ́. Ó ní zakartukum bayna malaikati al-kirami, èmi Ọlọ́run náà wà á rántí mi bá mi bẹ pẹ̀lú àwọn màláìka mi alápọ̀nlé, sáwọn màláìka náà alápọ̀nlé tó ń bọ̀ Tó tún dájú gbogbo mànàbí Adama lọ.
àtún dájú gbogbo àwọn èèyàn lọ.
Ọlọ́run èmi náà wà á rántí rẹ̀ ń bẹ́ẹ̀ ni. Wa katabtu lakum tawqi'al amani, yìí wàá sàyẹn èmi Ọlọ́run wọn kọ pé a eléyìí a ó sì ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ rẹ̀ sì pé èmi Ọlọ́run sì ń bẹ lóòkàn àyà rẹ̀. Valizalika, torí ìdí èyí, qala Rasulullah sallallahu Adébùwà Muhammad wa wíwáyìí, man ata hadha albayt, ọ̀rọ̀ anẹ́ Muhammad ń gbọ́ ni, ẹni ọba wálé yìí tó sẹ́rìn àjò wálé yìí, tó dà níyàn dáadáa wálé yìí, tí ẹ ṣe pé ńlọ́ọ̀ra góòlù tá a fi ṣe àwọn sìnàkù lọ́dà lánìyàn wa, tí ẹ ṣe pé ńlọ́ọ̀ra àwọn àlìkínbà tí wọ́n ta lọ́dà lánìyàn wa, ọ̀dà níyàn pé ń bọ̀ wá sìn wọ́ Ọlọ́run, ń bá sìn ọ̀tá ń mọ̀ wá ara tí mo fẹ́ rà, ń bá sìn ọ̀tá ń mọ̀ wá ara tí mo fẹ́ rà, ẹ̀ aṣọ yìí mo fẹ́ rà fámúdọ̀ ọmọ mi kò burú, góòlù yìí mo fẹ́ rà fámúdọ̀ ọmọ mi kò burú, àmọ́ ọwọ́ dà níyàn láti gbé àdọ́hùn dé góòlù ní kọ́kọ́ lọ́ọ́ rà, àníyàn tí wọ́n gbé wa nù.
alayhi wa sallam. Kọ́dà bíbí ọmọ máa pa òun náà.
Bíbí ọba máa pa àwọn náà tó wọ́n máa tọrọ owó tó wọ́n máa jàjẹkọ àwọn ládùúgbò náà ni. Sáwọn tó wọ́n sì mú oúnjẹ jẹ, wọ́n bá ti mú ìtàn adìẹ tí wọ́n há jẹ bí ẹ̀mẹ́ta kan, wọ́n sọ ọ́ lẹ̀. Irú ẹ̀ làwọn tọ́ná gbogbo owó tán lérí pé kò wá sí lọ́hùn, góòlù lọ́wọ́ ara làwọn máa lọ kó jẹ. Omi ìwádìí ẹ̀kẹ́ rẹ̀ wá ṣe kọ̀ǹdù, omi ìdí ètè rẹ̀ ṣe pọ̀nrán, ọlọ́ọ̀kó nǹkan kankan bí tọ́tọ̀ ti jẹ́ kù, omi ìdí àyà ń ta, àyà ń tọ́ ń tọ̀hún tẹ́ẹ̀ tẹ́lẹ̀ tí ń jẹun tọ́ rẹ̀ ń bẹ lára ẹ̀.
Ẹni yọ̀ jẹ tí bí ọba pa
Afẹ́ Islam, bọ́rọ̀ ti rí nu wa, bọ́rọ̀ ti rí nu o, ẹ sọ́ra. Man ata hadha al-bayt, wá sí anabi Muhammadu ni, ẹni ọba wá ilé yìí tí ó tọrọ Lamborghini kọlọ di mọ́kàbá, tí ó tọrọ Rolls Royce tọlọ di mọ́kàbá, tí ó tọrọ $500 billion tọlọ di mọ́lẹ̀ ilé yìí, ẹ̀ mà sí Ọlọ́run tí ń bẹ lára alẹ́ yìí. Man ata hadha al-bayt, ẹni bá wálé wala yarfu,
La ilaha illallah, sallallahu alayhi wa sallam.
Ọ̀wá náwó rí sí náà. Abẹ́ Islam, ajá Fatima, wàláhì gbogbo wa àti tàwa àbúrò ẹ̀yìn rẹ̀ ní sísá wú Ọlọ́run gbogbo ní jèmi. Ẹgbẹ́ ní Ọlọ́run, Ọlọ́run ní ẹ̀ ní kúre. Ọlọ́run ló wẹ̀.
Ẹ̀ẹ́dẹ́kọ̀ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀mọ́ wíwẹ̀ lọ́hùn.
Ọwọ́ ń gbé ajá Fatima bá a ti ń tàwa fún ẹ̀yìn rẹ̀ ní ń wò, ẹ̀yìn ẹ̀ ìwò ló ń wò ní ilé Ọlọ́run. Ẹ bá bàbá lójú yẹ o.
Tó yẹ kó wí ni pé gbogbo tàwa bìí tiẹ̀ rí o.
Kò wí bẹ́ẹ̀.
Adájúkọ lọ́hùn ni.
Kò wí bẹ́ẹ̀. Ọwọ́ ní ajá Fatima gbogbo bá a ti ń tàwa fún lẹ́ẹ̀kan orí tí ń ṣáájú ẹ̀ ni.
Òun ni o, Fatima ni ó sọ fún un pé àbẹ́rẹ́ yìí dàrú, àti ẹ̀tẹ́ ẹ̀ lájí.
Nítorí ẹ̀kọ́ gbígbọ́n ẹ̀yin máa ń sẹ́nu kù ọ yẹ kó pé kí ẹ gbiná Ọlọ́run ó ń ṣe Ọlọ́run ẹ̀yìn wọn kúrọ́ ọmọ kílẹ̀ Ọlọ́run làwọ̀ ẹ̀yin rẹ̀ ní gbogbo àti tàwa Fatima wà wẹ́yìn pé ẹ ní kú bí aṣọ yín wá ọlá àbí tá a wà ẹ̀ ń wẹ̀yìn tèmi àbí
fún Ó ti lálàsí rẹ̀.
Bẹ́ẹ̀ náà kẹ́ ń gba náà, bẹ́ẹ̀ náà kẹ́ ń gba nọ́mbà mi lérí òfurufú tá a mọ̀ bá fẹ̀sẹ̀ lé bá ní fẹ̀sẹ̀ lélẹ̀.
Ó ti lálàsí rẹ̀ báwo.
Bẹ́ẹ̀ náà kẹ́ ń gba nọ́mbà mi lérí òfurufú ńlọ tó ẹ̀ fojú sí mi lọ, ìtúnbọ̀ àjòkò ẹ̀ tó fojú sí mi lọ inú bàálù Aláàjì. Ẹ bá ṣe wọn ni ẹ má bà á lójú jẹ́, wọ́n lè kó yín papọ̀ máwọn kan, wọ́n lè kó yín papọ̀ máwọn Ọ̀yọ́, wọ́n lè kó yín papọ̀ máwọn Òṣogbo. Ẹ má jà wọ́n máa wá ẹ rán lẹ́rìn, ẹ rán lẹ́rìn, ẹ má ṣe bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run bí.
Ọ̀yọ́ àtòsógbó náà irú tá à ń kìlọ̀ fún lọ́rí àkìlọ̀ fẹ́yìn náà.
Ẹ̀yin bẹ́ẹ̀ lára tiwọn náà, à ń ṣe wá àti kálukú wọn ni ọ̀dọ̀ wọn yín. Mọ́ni ata hadal bayt, ẹni bá wálé yìí ọ̀wá náà wọ́rí sí náà wàlámù yafsuk, kò ṣe kò kí ó débẹ̀ ní yàrá nàbà kí ni pásítọ̀tù mi wà. Àwọn pé àwọn tàná tó lọ, àwọn ti lọ, àá ṣẹ̀ṣẹ̀ ń sẹ̀lẹ̀ ti pásítọ̀ ẹ̀ ṣẹlẹ̀ ti kí ni gari mú ìgò kóòkì wá.
Ẹ dá mọ́ bíbá yìí gbogbo lẹ̀ nílẹ̀ Ọlọ́run. Àfi pa ọfọgò òní ẹjọ́ sí àmọ̀ǹdà.
Kí ló ṣe?
Ọfẹ́ gún wọn.
Ọlọ́run yóò rí gún.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ lé Ọlọ́run ẹ ní rí ibi sẹ́rù ká. Ilé Ọlọ́run wí.
Gbogbo èyí tẹ bá Tẹ bá ti pílánì ilé yóò lọ lọ́wọ́ kan yẹ̀yìn ni.
ẹ má ṣe kòkí lọ́hùn. Ọlọ́wọ́ kan yẹ̀yìn tẹ bá di owó wọn ni mọ̀ tẹ́ lọ yẹ̀ yẹ àwọn aláṣẹ wa.
Ẹ nírí ṣe o.
Àwọn tí wọ́n yẹ̀ lẹ́yìn lórí tó ti pé wọ́n gbédè tí wọ́n bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹ̀ wọ́n gbọ́ ẹ̀ wá ń dààmú wọn lọ́wọ́ wọn pé àálù yìí ẹ jáde kárí.
Ẹ farabalẹ̀ fún wọn, wọ́n ti létò fún yín.
Wọ́n ti létò fún yín, wọ́n ti ṣètò bí kálukú yín ti lọ. Àwọn baba sí àmọ̀nù tí ń ṣe gbẹ̀mbẹ̀ yìí.
Baba Professor.
Professor Jimba.
Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n.
Ẹlẹ́kọ̀ọ́ ni.
Ẹni tó farabalẹ̀.
Ó sì farabalẹ̀.
Àti gbogbo àwọn tọ́lọ̀ ń kó tì wọ́n.
Àti gbogbo ẹni tọ́lọ̀ ń kó tì wọ́n ti ń bẹ lábẹ́ wọn. Ẹlẹ́kọ̀ọ́ gbogbo wọn. Àwa náà ara wọn ni wọ́n báyìí.
Lára wọn, inú wọn la wà.
Inú wọn la wà. Lójijì lẹ́ẹ̀kan wa mọ́ta. Tẹ́lẹ̀ bí àwa làwa máàkì kìíní àwa
alálàájì wọn wà. A máa sọ ni.
A máa sọ yín. Ẹ ní mẹ́sẹ̀ ó ti ẹ̀dùn mi tí mo ti tún sọ lórí atẹ́gùn.
Àbátí wí.
Àbátí wí. A máa sọ kálukú yẹn, á sì máa kọ́kọ́ ẹgbẹ́.
Tẹ ẹ kọ́ tẹ lọ sí.
Alájà kìíní kí n bèbú ẹ kọ́kọ́ rẹ̀ kalẹ̀.
Àwọn bàálù kan máa bẹ ní ẹ́sìrà kalẹ̀. Tí yóò ṣe ni pé ẹni tí bá ti di pé ẹ̀sìn náwó gan ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Ètò tí wọ́n ṣe lọ́dún yìí nù. Wọ́n ní gbogbo ẹni tó bá ti lọ fa jòlè kan lọ́hùn tí ń lọ bọ́ àwọn kan bàálù tó ṣe tán.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ ọ̀dàbọ̀ wọn lọ Nàìjíríà.
Kánù lẹ lọ sọ sí.
Ẹ lọ sọ Kánù kọ́ máa wówó kí bí ẹ bá bára lọ́hùn tí wọ́n gbé sọ́lé àlá wọ́n máa fún lówó tí ó fi lówó ọkọ̀.
Èyí ájì kò rí ṣètò ọlọ́jọ́ àràbèdè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ti sọ́lé.
Ẹ má ṣe lóde èdè lọ́hùn lọ́lọ́hùn wí. Wọ́n lámì yẹ́fù. Ọlọ́run wọlé àbíta dé yìí wọlé ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ lọ́wọ́ yìí. Àáfàá wa Sheikh Mukhtar Al-Adabi oníkun kéwú, Ọlọ́run bá foríjì ìyàwó wọn, Ọlọ́run bá wa kẹ́ ìyàwó àáfàá wa, Ọlọ́run bá wa yáàfì ìyàwó àáfàá wa, alájà wa Rọ́fàtù, Ọlọ́run bá wa kẹ́ bá wa gẹ́ bá wa yáàfì ìjọ sátidé lágbára Ọlọ́run gbogbo alápàdé Àáfàá wa oníkun kéwú nù ni Ọlọ́run sàjẹ́ tí àáfàá náà kọ́ lójú Gbogbo tálájà Rọ́fàtù ìyàwó oníkun kéwú fílẹ̀ bákan Ọlọ́run má fọwọ́ Àtàwa náà.
oníkun kéwú. ìyàwó wọn. bàjẹ́ àtọmọ àtẹbí.
Àáfàá Islam ẹni tó bá lọ tí ò ṣe sìnà ọ wá lọ kò ṣe pòkì ọlọsìn lọ́hùn rẹ̀ tọ́lọ́run ní ó sìn rọ́jà àkàyàwó mẹ́nà waladati ummuhu yóò wá darí ájì sí oko rẹ̀ ìlú rẹ̀ yóò wá darí síbẹ̀ gẹ́gẹ́ bí ijọ́ tí yàrá ibi sáyé tí ò lábà wọn kan tí ò lẹ́sẹ̀ kan Yóò ti mọ́nu.
Yóò ti mọ́nu. Bá a bá fún wàrà lára màálù bá a ṣe lè dá wàrà padà sẹ́yìn ọyàn rẹ̀ mọ́hùn bẹ́ẹ̀ ni ẹ̀sìn ò ní padà sára rẹ̀ mọ́.
La ilaha illallah. Ìwà ti kẹ wá dé ẹ wá lọ àwọn hòtẹ́ẹ̀lì kan lálẹ́.
Tí wọ́n tún lọ síbẹ̀.
Wọ́n lọ sí Sabaka night. Ẹ̀wọ̀n ní ọ̀dọ̀ lọ́nà tó dé. Kò sínú ẹ̀sìn wọ́n ti kì í bọ̀. Wọ́n wá débẹ̀ wọ́n wá pe ẹnìkan wá
Èyí tí ń bẹ ni pé bí Ìbàdàn ní Mẹ́ka o lè pẹ́ ẹran tó bá lówó rẹ̀ ọ̀dáná ọ̀sàdúrà.
Ẹ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èyí táwọn yìí ń bẹnu tíra yìí ń bẹnu tíra.
Èyí ń gbọ́.
Ọpẹ́ ni wọ́n á pè wọ́n èpè lájọyọ̀. Kọ́dẹ̀ ní ọba lágbára màálù ọ̀pá màálù gbogbo àwọn èèyàn nú. O lè para nkúmi. Àgbomolera. Tọ́ ọ̀wá rí rárá ọ̀rọ̀ adìẹ àwọn èèyàn yín òkú wọn lẹ́nu.
Òkútì.
Ẹ bá ń dúpẹ́ fọlọ́.
Ẹ bá ń dúpẹ́ fọlọ́ mọ lọ́ọ́rí mọ bọ́ọ́rí.
Ọ̀rọ̀ olùkọ́ yìí o.
Àwa bí ọwọ́ lọ ṣe sábàkà náìtì wọ́n wá ní gbogbo everybody jọba wa o sábàkà white nìkan òde wa. Olórin wa gbé Olórin wa gbé alájẹ ọdún yẹn ó ní 2025 máa wọlé mọ́ ọ̀rọ̀ bá òun náà wá ń yọ ọsẹ̀ bí ìgbà wọn di ẹsẹ̀ kan pọ̀ mọ́ eékún.
Irú wọn náà yọ lọ bẹ̀. Wọn kàn gí ni.
Ní wọn lọ wájú ọwọ́ kówó dání ìyá sì ń jẹ àwọn ẹbí rẹ̀ o.
Àmọ́ yẹn wọ́n ṣètò ká àwọn tí wọ́n náwó náà kú káwọn kún wọn gá wọn lọ́wọ́ mọ́tò máa kọ́
À ń bá Nàìjíríà lọ bẹ̀ díẹ̀ díẹ̀ yóò padà débẹ̀.
Àwọn tí wọ́n náwó náà kú.
Kéèyàn máa lọ ẹ wá ń tẹ owó mọ́lẹ̀ bí rọ́ọ̀gì.
Irọ́ àwọn eléyìí ẹ wà béèrè pé èló ń gbogbo rẹ̀ afẹ́ mà.
Èló lọ ń gbà lóṣù.
Ẹ kó gbogbo ẹ̀ fún Nàìjíríà.
Ẹ kó gbogbo ẹ̀ fún Nàìjíríà pátápátá.
Tó bá kankan máa fi ṣe. Gbalaṣẹ kan náà bá náwó náà kú náà bá ẹgbẹ́ wọn náà lápá.
Bàbá àti bá àfa lọ́nà nǹkan tí ń bùtù lówó bá
Wọ́n gán náà lápá eré òpé mánu. Èyí sàfà mánu. Ọmọ tó ké mánu eré rẹ̀ dàrú nù.
Ọ̀dà ọkọlé ìwọ̀n kílẹ̀ wí àfa àkọlé dá ìwọ̀n sí ọwọ́ pé mọ̀lá mọ̀dìbà ọwọ́ pé pàṣọ kílẹ̀ ṣẹlẹ̀.
Tó bá lẹ́kọ̀ọ́ dáadáa ni kò ní ṣe bẹ́ẹ̀ á mú.
Wọ́n gbé fa Buhari yóò bàbá tó ń sílé tuntun mọ́ ni ẹ àtúwú pátí mi ká.
Ẹ àfa Buhari ẹ̀yin náà ti ẹ̀jọ̀ ẹ̀ gbọ́dọ̀ ẹ̀ jẹ́ dán o.
Ẹ mọ̀ dá kọ́kọ́ ara mi torí kọ́ má gbé mọ̀ dá kọ́kọ́
Ẹ jẹ́ dán o. Èmi gan ní kọ̀kọ́ wá bẹ́ẹ̀ wá da ogun ẹ̀rù.
Abẹ́ ọ̀sán.
Ẹ ní ó wà sí àgbáyé ọkọ̀ léyìí.
Ibi tẹ́ ti rẹ́ẹ̀kì mi.
Ó wà sí àgbáyé kọ̀ọ̀kọ́
léyìí. Kò sì ṣe pátí rí.
Kò sí rí.
Ní gbogbo nǹkan ti dà láyé lónìí nù ni gbogbo ẹ̀ wá jẹ́pọ̀ mọ́ra wọn. Wá sí wo láti ẹ̀ wá ṣe fáwọn tí wọ́n ń ṣe ń wò ṣe páwà tá a ṣe wá ṣe fún wọn náà lẹ́yìn àwa là ń ṣe jákujáku rédèrèdè rádaràda ránhùnránhùn èébú ni à ń yọwọ́ ara wa eléyìí ọ̀ká lọ sọ̀rọ̀ onígbà náà gbogbo yìí la dámọ̀ èwo ni kéwú yé nù yín ọwọ́ lọ gbé fọ́tò gbogbo àwọn ẹni Ọlọ́run àwọn àgbàlagbà ọwọ́ gbé sókè èwo ni ojú ewé nìkẹ́kọ́ lẹ̀ ń tú ni tẹ́ ń tú ẹ̀yìn ni mo ní ẹ̀yìn tí ẹ tún tú páálí tán fi ṣe tíra pọ̀ mọ́ ibi tẹ́ ẹ nímọ̀dé àwọn tún tú páálí kí n gbogbo wọ̀nyí gan-an ẹ à sì sáré àti bọ̀ tán àfa Adémọ́bí àwọn kí làwọn àfa sọ nípa àwọn rẹ̀ hey àwọn yìí Òun náà lèèyàn fi sọ̀rọ̀ tó wọ́n fi pé ah barakallahu fi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn yìí náà lèèyàn fi sọ̀rọ̀ tó pé la ilaha.
Ibi ọ̀rọ̀ tiẹ̀ dé nínú ayé yẹn ló bá rò dáadáa ó ti mọ̀ pé kéèyàn ó jòkó jẹ́ torí oríṣiríṣi àṣẹ àdánwò ló kún ayé.
Wàláì.
وكم ناتك يجني تلك المحامد دائما.
Má jẹ́ ó dàrú mọ́ lẹ́nu.
وكم صامت
Yajini simara tanadumi.
Èyí tá a jù sáàrin àwọn àfáànù àtàwọn àtẹ̀yìn tá a jù sáàrin wa.
وكم صامت يلقى المحامد
Ọlọ́run. Má ṣeré ìlàsọmọ, má ṣeré ìlàwìmọ.
وكم ناتك
Gbogbo ọmọ ìyá wa ọkùnrin obìnrin tí ọlọmọta ní gbogbo ilẹ̀ Nàìjíríà, ẹ lọ re, ẹ sì bọ̀ re. Èyí tá a wí ẹ mú lọ́wọ́ lọ, ẹ ká méjì aṣọ lọ. Èyí tá a wí ẹ̀yin ọkùnrin ẹ dé mọ́fìlà lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ bá dọ̀hún.
Ẹ kẹ́kẹ́ Kọ́lọ́n lè bá gbà lọ́wọ́ yín.
Tọ́lọ́run retí nù.
آمين.
Àforíjì lọ́kọ́ lọ́kọ́.
آمين.
Kọ̀lọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ tọ́lá tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bàbá mi.
Ìkẹ́ tọ́lá tó pé.
Ọlọ́run ò ní balẹ̀ àbá mi jẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run ò ní dalẹ̀ àbá mi. Ẹ̀yìn àfá mi ò ní fọ́, kò sì ní dàrú.
Oníwàsí àgbáyé àfá.
Salatu rabbi wa salamuhu bàbá onírúurú. Salatu rabbi wa salamuhu bàbá onínú funfun.
Sheikh White.
Ah, Salatu rabbi wa salamuhu Sheikh White. Bàbá onínú funfun.
La ilaha illallah, la ilaha illallah.
Aláṣọ funfun, aláníyàn funfun.
Bá sọ wọ́n ti wọ́n rí.
Alá àbínà alájí àgbà ọ̀yà.
Salatu rabbi wa
Ọlọ́wọ́ kí alájí àgbà.
Dr.
Ẹ̀yìn alájí àgbà ò ní dàrú.
Muhammad Kamal
Ilé alájí àgbà ò ní fọ́, kò sì ní dàrú.
Mufti al-Awwal fi hadhihi ad-diyar.
Wọn ò ní kàńtì ọ̀dà parí alájí àgbà. Ẹni kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Gbogbo ẹ̀yin onímọ̀ alẹ́ ní kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹ̀yin tó ṣe pé bẹ́ẹ̀ bá tọ́ níbi tẹ́ ẹ mọ kéwú dé, ẹ mọ tí ń bẹ nu tíra, ẹ sì mẹ̀yìn páálí. Páálí gan tí wọ́n fi tẹ́ tíra ọ̀hún gbogbo ẹ̀ lè ṣe náwó rẹ̀ pátá. Ha! Àṣẹni kéwù tí o bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwù ṣe tání ní Ìlọrin kò ní tọ́ bá mi. Ẹni kéwù tí o bá tẹ̀lé. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yes. Àkùsẹ̀lẹ̀. Ah, ó fi wà nígbà náà. Ẹ̀yìn, èmi ni. Ó fi wà lọ yà àwọn àlàjẹ́ gbà.